Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wèrè kan ní iwájú wa yìí o, ẹ bá clear o. Tí wọn ò bá clear, àwọn náà wà at fault. Professionalism ni ìyẹn. Ó mì pé ó gbọ́dọ̀ observe the strictest rule lórí nǹkan tó fẹ́ ṣe. Ọlọ́pàá tó bá refuse láti lè mú wèrè abẹ́ni tó bá ń dàlú, ó wà at fault o. Sójà tó yẹ kó yìnbọn mọ́ Boko Haram tí ò yìnbọn, ó wà at fault o. Iṣẹ́ pilot kọ́ ni pé láti punish wèrè tó dúró wájú plane. Security wà ní airport. Tẹ́rí NCAA tán wá apologize tán, bí ìgbà tó jẹ́ pé wọ́n ń wò wípé gbogbo aburú tó wà Nàìjíríà, ẹ ṣáà já gbé sínú kinní ká máa bá a lọ bẹ́ẹ̀. I don't have any but ta ló dá gbogbo ẹ̀ lẹ̀ pátápátá? K1 ni, K1 ni o. Thank you.
Ok, Rishi, no, k capsule àbí kí lorúkọ yín? Ṣé kábísù ni?
Ó dẹ̀ wùn mí kí n há
Ẹ káàsán gbogbo ilé o.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Àwọn èso ẹ̀jẹ̀ kan sáré ṣe máa dì sí wọn, ẹ má bínú sá.
Ah, ẹ wo ọ̀rọ̀ yìí, ah, mo wà highly disappointed and embarrassed as a Nigerian. Highly disappointed on the part of K1, on the pilot, on the part of the ground officials. All of them. Well, ah, mo wà highly disappointed. Ojú tì mí, but this thing can happen in Nigeria. Gbogbo wọn wà ní ẹgbẹ́ plane bí kò nọjà, bí kò nọjà. I said, highly disappointed. First of all, the first person to blame, àwọn tó wà ní gate, boarding gates. Yeah, I know, okay, VIP ní Wàsíù, VIP gate ló máa gbà. VIP gate wà bẹ́ẹ̀ lásán náà, àwọn security máa wà bẹ́ẹ̀. Why did they allow him? That's number one. Tó fi dé tarmac, ẹ mọ̀ kò ń ṣe gbogbo, this is a domestic flight. Ẹ mọ̀ kọ́ international flight ni, ẹsẹ̀ yóò tẹ̀lé kan tarmac rárá. Ó ní nǹkan tó máa provide lókè tó máa fi wọnú plane directly, but domestic flight, ẹsẹ̀ máa gorí tarmac. So then on the part of the pilot, a máa ń pè ní aviation tí little more tí mo mọ̀, a máa ń pè àwọn kankan ní marshaller. Marshaller, àwọn marshaller yẹn ló máa ń guide plane tó fi máa taxi lọ sórí, tó fi máa taxi kó tó fò. Pilot kò lè dé kókò start engine plane kókò kó move because kò lè rí anybody tó wà lẹ́gbẹ̀ẹ́. However, marshaller ló máa wà níwájú ẹ̀, ló máa dúró síwájú ẹ̀, ló máa guide ẹ̀: move to the left, move to the right, move like this. Ó máa mú bí iná kan, bí igi méjì dání tó máa control pilot níwájú, tó máa ní move, move, move. Ta ló fún pilot ní instruction? Nínú gbogbo fídíò tí mo rí, mo rí ké marshal wà ń bẹ kó fún ní instruction. So kí ni tó ṣẹlẹ̀ láwọn ẹ̀ was a show of power, a show of anger, show of power on the part of K1, show of anger on both of them. Highly, highly disappointed. Gbogbo wọn needs to be blamed, including the pilot. I don't care if she's a, I don't care if she's a man or a woman or whatever. Pilot is a pilot, is a profession. Kò ní ìdí pé tó ojú obìnrin or whatever. No, I don't care. She's a pilot. Safety first. Safety of everybody on that plane is very, very important. Not only Wasiu. Akọ̀wé òkú tó jẹ́ Wasiu, tó jẹ́ known person or whatsoever. It could be anybody. It could be anybody. Kó bá yẹ kó bẹ̀rẹ̀ kó bá máa pa ni tí wọ́n kó kú lánàá yẹn ni, ṣé òun náà máa survive ni? Ṣé wọn ní ban from doing the from piloting? They will ban her forever. Ọ̀nà pààyàn. Ibo lè fẹ́ ríṣẹ́? Ṣé ó máa ríṣẹ́ anywhere in the world? Kò lè ríṣẹ́ now because ó mọ̀ wà ní certificate, gbogbo wọn ní certificate lọ́wọ́ o. Tó yà bè lọ aviation pé how many hours ló fly, wọ́n máa sọ fún yín nǹkan tó fi ń ríṣẹ́ nìyẹn. They will ask you, how many hours have you flown a plane? They will ask you.
Wọ́n ní record, wọ́n ní bíbí logbook, yeah, logbook tó ń record flying hours sí. Nǹkan tó fi ń ríṣẹ́ nìyẹn. Ó ní àwọn airline kan tẹ́ bá tẹ́ meet up to certain number of flying hours, wọn ò ní jẹ́ wọn ò lè employ yìí. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹ, safety, who asked her to move? Even if tí control tower bá ní kó move, marshal tó wà on ground, tó wà on tarmac, ṣó fún signal? I don't think so. Mo ò rí any sign pé marshal fún signal. Ó bínú, ìbínú ló ṣe yẹ, ìbínú, nǹkan tó bínú máa ń cause nìyẹn. So gbogbo wọn need to be sanctioned: the security, ground officials, the pilot and Wasiu. Ẹ ṣe.
Thank you, Rishi Rishi. Ah, okay. Wesley, ẹ máa ẹ máa give submission, má bínú yá, Rishi ti gbàgbé.
Thank you. Ẹ ṣé gan o. Oh, okay, ẹ ṣe. Ṣé mi bá ní kémi wo nǹkan tó ṣẹlẹ̀ yẹn bá ṣe rí yẹn? In fact, ojú tì mí tó wá pé possible kí n deny pé I'm from Nigeria ni. Mo máa fẹ́ lè deny country mi pẹ̀lú gbà because gbà tí mo wo fídíò yẹn, ìyàwó mi wà lẹ́gbẹ̀ẹ́ mi. Then ó wá rí, ó wá bèèrè lọ́rùn pé, "Oh, what the heck is going on here? I hope they have jailed the pilot." Mo ní, "Why?" Ó ní, "Can't you see him? He wanna kill the guy." Ah, mo wá sọ fún pé irọ́, wípé máa ló ní fault. Ó wá ní irú fault wo nìyẹn? Pé ṣé a kì í rí ifun gan ní Amẹ́ríkà yìí? Last week yìí, bọ̀bọ̀ kan ó sì fẹ́ try àti open airline door lójú òfurufú, tí bọ̀bọ̀ ló ti mu tí yó, tó fẹ́ ṣí ilẹ̀kùn, tó yẹ pé emergency landing wọ́n ṣe.
Ìtọ̀ ló Pọ̀, ó fẹ́ tọ̀ ní.
So why tí pilot yẹn ò fi orí plane yẹn, kó fi orí ẹ̀ lọ sọ Igi níbì kan?
Ẹsùn fẹ́ tọ̀ ní.
Wọ́n ní ká pé wèrè lọ́kọ̀ ìyàwó kó lè kárọ̀ lọ. Kò sí ẹni tó máa sọ pé mo wà disappointed nínú àwọn tó wà ní diaspora, àwọn tó máa ń travel out lọ sí advanced country, tí wọ́n ń blame, tí wọ́n put blame on K1 alone. A ti gbà pé K1, sorry to say, ká ní pé bàbá ò mọ nǹkan tí wọ́n ṣe. Mi ò fẹ́ sọ ọ̀rọ̀ tó máa ìṣàní elderly man. So ká ní bàbá ò mọ nǹkan tí wọ́n ń ṣe, ṣé pilot ò mọ nǹkan tó ń ṣe ni? All over the world, tí anything common even gan on air, passenger máa ń pé, "I'm no more going," emergency landing ni, because ó mọ̀ pé ẹ̀yàn kan tó ní torí ẹ̀ yínú plane yẹn, ó lè fi the entire hundreds of people life at risk. Woman yẹn, a mọ̀ pé in between 6 to 2 years, ó yẹ kí bàbá yẹn ní problem, bàbá tó ń pè ní K1 yẹn, but woman yẹn ó ti ní problem forever and ever. Èmi mọ̀ pé ní diaspora yìí, ní àwọn ìlú tí wọ́n jẹ́ ìlú o, tí ò ń ṣe àwọn banana republic o, kò sí ẹni tó lè háyà ní gbogbo airline, kò sí. Anger òun ṣe pilot, you are carrying an anger to fly a plane when you have hundred of people in the plane. No matter what, ó máa hands up ni, ó máa dúró ni. Ìgbà tí bá ṣe wèrè yín tán, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ bá ṣe wèrè yín tán, kì í máa tó bá yẹ pé, ah, wọ́n máa kó, wọ́n máa já gbọ́yàn sílẹ̀ nìyà. Kò sẹ́ni tó máa lọ sẹ́ni wẹ̀. A lot of bí lady kan tó wọnú plane, tó escape security, tí wọ́n lọ sí France from US, wọ́n láti make emergency landing. Owó eléyìí ò tiẹ̀ wá ṣe anything, kò wọ́n kàn rí pé àwọn ní stranger nínú plane ni, they have to make emergency land.
Mo disagree pẹ̀lú yín sir, ẹ máa sọ̀rọ̀ yín lọ sir.
Wẹ́, nǹkan tí èmi mọ̀ ní tí èmi fẹ́ sọ ni pé situation tí bàbá yẹn wà yẹn, wọ́n sọ tí bàbá yẹn bá ti mu ọtí yó, tó yẹ pé ògógóró ló ti mu ògógóró gan ló kó tó dé airport, tó yẹ pé gbogbo ló ṣe yẹn gan kò mọ́. Then pilot tó ń mu ògógóró yó, ìyẹn pa ẹni tó mu ògógóró yó. Ó yá, kí làwọn fẹ́ sọ? Àníká ní pé ènìyàn ká ní kí o fẹ́ ẹ fẹ́ kí n sọ̀rọ̀ tí o yẹ kí n sọ. Àníká ká picture bàbá K1 yẹn pé this is a madman. Mi ò fẹ́ sọ̀rọ̀ tí ò dá sí bàbá yẹn. Let's picture him as a madman. Then is pilot to a mad woman or madman? Because kò sí ìgbà tí justify bàbá K1 yẹn. Àwọn ìwà òkè bí àwọn picture wọn sí nìyẹn. It's not okay, it's not himself. Bàbá tí mo ti yóò ni.
Then tí ẹni bàbá lè mọ tí yóò sì kí bàbá lè lọ sí anywhere in the world, because kò he's not a pilot, he's not a driver, he's not a sailor. But ṣé tí pilot bá mu tí yóò tí wọ́n lè gbà kó fly, tí wọ́n lè gbà kó fly plane, ó máa fi sílẹ̀ ní side ti ẹni ọ̀hún ti gbà tí wọ́n wá ṣe gbogbo wèrè wọn tán kó tó mú fàníṣ. But kò ó wọ́n sì ṣe wèrè lọ́wọ́, sì dis bàbá sì display alcohol tó wà lára bàbá lọ́wọ́. Pilot ń fly, ó ní ó yá kó gbórí ẹ̀ wá kó ń gé dànù. Well, no, I don't think that's not fair. That is my own.
Thank you, sir. Westo, before combination. Ẹ lè fẹ́ make
Okay, thank you. Bàbá mi yẹn padà kọ́ padà clear mi ní towards the but nǹkan tí mo fẹ́ try láti sọ ni pé èmi náà ti rò ó wípé tí bọ̀dà Wàsíù bá ń ṣe gánagànà, ṣé kí pilot náà wá lọ fara kó kí kọ́ lọ fara kó kòkòkò látara gbọ́dọ̀? But in reality, let me just say this, ṣe rí pilot yẹn tó bá ṣe gbogbo taxi yẹn tán nínú plane yẹn, tó wá discover wípé in the process of taxing, the plane sent a signal that needs to be checked, a technical signal, ṣó tún ṣì máa move ni? Ó máa stop. So anything that will have to do with pé plane yẹn ó máa wà in order before kó tó move náà máa ensure. But in this case, taxi ò fún pilot ní any red sign, but it is Bọ́dà Wasiu that is acting like a red sign.
Kí ló dé bí wọ́n pè wọ́n bọ̀dà Wàsíù? Wàsíù náà máa ń pè wọ́n, ẹ má pè wọ́n bọ̀dà Wàsíù.
Now, ṣe wá rí bọ̀dà Wasiu?
Kí ló ẹ má pè wọ́n bọ̀dà, ẹ má da ṣòru náà, kò sí nǹkan tó jẹ́ bọ̀dà Wàsíù.
Ṣe wá rí Wasiu tó ṣe gànàgànà? I'm not asking a question. Should that gànàgànà of Wasiu be tagged as a technical or red light when the pilot was taxiing? The answer is no. Who should be responsible for the gànàgànà of Bọ̀dáwa? They are the security personnel.
Má ṣe gúnàgúnà náà.
Ṣe rí ìgbà kan, ẹ jẹ́ kí n fún yín ní experience mi kan nígbà tí mo board láti land sí Nàìjíríà from Togo, that's about 2 years ago. Èèyàn kan wà tájọ wà ní line. All of a sudden ni ẹni tó check wa pé ká máa lọ sí tarmac ló tẹ̀lé àwọn kí náà pè wá, àwọn officers wa. Wọ́n dẹ̀ mú kúrò láàrin wa, ẹ̀yìn mi gángan ló tò sí. Wọ́n dẹ̀ dá padà, ó lọ jókòó, wọn ò dẹ̀ jẹ́ kó board pẹ̀lú wa. Later, ṣe mọ̀ pé a padà pàdé ní Èkó ìgbà tá land. Later tá à ń sọ̀rọ̀, tá à ń gist, because I took my time before I left, flight mi ló bá wa. Ó ní pé wọ́n fi òun sí under watch as aggressive border, aggressive traveller. Ó nígbà tí wọ́n question òun pé wọ́n ń pe òun ní aggressive traveller, maybe because of past record. So wọ́n fẹ́ wash ẹ̀ intention ẹ̀ before kan tó allow ẹ̀ to board again, kó má lọ ní bad mission. Wọn tiẹ̀ jẹ́ kó board rárá, wọ́n ti pàṣẹ. Bóyá gbà tí system wa ń pull out to records of àwọn tó fẹ́ board náà, wá yọkó láàrin wa pé there is someone on the queue who is an aggressive traveller that needs to be checked, that needs to be examined. Ìgbà tí wọ́n wà satisfied ló bá next flight wa. Can that happen in Nigeria?
No.
Can they do that in Nigeria? So ṣe rí àwọn tax kan wà tó yẹ pé it is not the duty of those that are doing some certain thing that we are blaming. Like the pilot should not be responsible for Bọ̀dá Wasiu's action and inaction.
Ó dáa, ṣùgbọ́n, ó dáa.
Òun ni mò ń wò lọ́wọ́lọ́wọ́ lójú screen yìí.
Ó dáa.
There supposed to be another team tó máa mú bọ̀dá yìí kúrò níwájú plane.
Combination everybody wà sílẹ̀.
Òun mò ń wò, ká ní mo lè switch sí kámẹ́rà ni. Ẹ wo bọ̀dá ìbọn yẹn ṣe bí àgbàyà níwájú plane yìí nísìnyí báyìí báyìí. So it's not the fault of the pilot, sir.
Westo. Westo.
Yes, sir.
Westo, láì ṣe pé wọ́n ń gun kẹ̀kẹ́, plane wa ń dodge bọ̀dà wá sọ àkọ́kọ́ ni pé plane yẹn dodge wọn ni.
Ó plane yẹn dodge wọn náà.
Plane kò ní sọ pé òun ò rí wọn, ó kọ́kọ́ dodge wọn náà. Ó rí wọn láì ṣe pé ń gun kẹ̀kẹ́. Sórí mo dẹ̀ like the response.
Ẹ jẹ́ ká fún combination ní.
I like the response of the pilot. Ẹ jọ̀ọ́, sister mi, ó máa ríṣẹ́ gidi.
Ẹ káàsán ma.
Mo ṣe rí response Response ẹ̀.
Ẹ káàsán.
All right. Ẹ ṣé ma. Thank you for the opportunity. Àwọn èèyàn ti sọ tó pọ̀ tó pọ̀.
Nǹkan tí mi fẹ́ sọ bẹ̀ ni pé each time táwa fẹ́ jáde nílé lọ síbi iṣẹ́ wa, ká máa tẹnumọ́, ká máa gbàdúrà kọ́ lọ́ má jẹ́ ká pàdé alákòóbá, alágbàkó. Alágbàkó ni, just like Westo pé Bọ̀dà Wàsíù, alágbàkó ni Bọ̀dà Wàsíù jẹ́ fún lady yẹn lánàá, because ordinarily he was not supposed to be where he was. And gbogbo iṣẹ́ pátápátá ló ní ibi tẹ́mi ti máa fi blame lady yẹn, bí everybody ṣe ń blame ẹ̀ náà ni pé gbogbo iṣẹ́ ló ní work ethics. Àwọn iṣẹ́ kan wà tó pé tó bá sọ pé tó bá ti dé level báyìí, nǹkan báyìí ni kò ṣe, tó bá dé level báyìí, nǹkan báyìí ni kò ṣe. Even though I don't know much about aviation, but I'm not sure pé nínú training wọn there will be any time tó bá sọ pé tó bá ti rí aggressive passenger, kó rúrú wà tó wù yẹn. So that is the only place that lè blame that captain, and I think she's the only one who can actually say this is what happened, why I taxi. You understand? But for what we have said, I don't want to use bad word as well fún Bọ̀dà Wàsíù because
Kí ló dé? Webso ló dá Bọ̀dà Wàsíù lẹ́yìn náà tí ẹ ti ń follow Webso. Ẹ gbogbo yóò pè wọ́n Bọ̀dà Wàsíù látàárọ̀ náà. Ẹ̀yin náà ti ń pè wọ́n Bọ̀dà Wàsíù.
Kàmá pọ̀ mi ìgbọ́n yín actually when you read lips in mo read.
Ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ.
Oh, okay, Thank you. Kàmá pọ̀ Bọ̀dà Wàsíù, okay. Àwọn ìwà ọmọọ̀ta, ìwà big manism, ìwà ta ló fẹ́ mú mi. Recently, I think Adams Oshiomhole did something similar ní airport náà. I think that was in Lagos. Ṣe rí gbogbo àwọn tó bá ti wà lókè Nàìjíríà yẹn, ibi ìmọ̀ ọkọ tó máa kó sí wọn lórí tó believe pé they can go through any process without following or without doing the right thing. And that speaks to the level at which the country is. Gbogbo institution ta ní, kò sí tó ń work nínú ẹ̀. They buy their ways, they do things the way they want. I pray the lady get out of it because alágbàkó ni Wàsíù jẹ́ fún. But irú àwọn bọ̀bọ̀ tó dúró ti Wàsíù yẹn náà, they should have dragged him out. To hell with whoever.
Someone ask you question, wọ́n ní kí ni fault pilot?
The pilot is that she taxied, she moved. To me, I'm not in any position to judge her, but from what we saw in that video, probably she shouldn't have moved at all because it was a danger to somebody. And in everything, safety should be the first thing. It is safety first. If I thought about delay àwọn passenger tó wà nínú plane to save a single soul, nobody will blame her. But ká ní bóyá bó ṣe move yẹn, kíkí ní ẹgbẹ́ Wàsíù lórí, kí Wàsíù lọ́lẹ̀, ṣé òun náà máa fly lánàá yẹn? She won't fly. Adéwà nù record ẹ̀ tí Wàsíù bá kú pé ó ti pààyàn rí láyé ẹ̀. So that is why she should have at least taken it cool, kó jẹ́ kí wọ́n drag. And àwọn tó wà ní plane, àwọn tó wà níbi iṣẹ́ yẹn náà, ṣe rí Nàìjíríà kọ́ ló ń ṣàánú wa. Àwọn ìlú òkèèrè tí a wà yìí, they don't respect you for, I don't know how to put it. There is no big man, there is no big woman. You follow due process. Ẹ máa rí prime minister ìlú mi tó máa gun kẹ̀kẹ́, ẹ máa rí àwọn olórí ìlú mi tó máa wọ public bus. Who does that? Náà àwọn politician wa Nàìjíríà, tó máa ti dókè yẹn, wọ́n believe pé àwọn ti gun igi kọjá ewé. System wa, àwọn institution wa ní ká jẹ́ kó work in Nigeria. Tí àwọn institution wa bá work, Wàsíù ò ní débi tó dé yẹn with that bottle in his hand. He will never. But because bóyá torí àwọn thieves, and that's another thing láwọn airport wa, báárà ti pọ̀ jù. Ọlọ́run ṣàforíjì fún mi. You can buy your way, you can go through anything, just have cash lọ́wọ́. Tó lè bá ti débi ₦20,000 ní ọjọ́ tí mo fẹ́ fly, kọ́ ló ń ṣàánú. Bó ṣe fẹ́lẹ̀ 1,000 ló fẹ́lẹ̀ two thousand.
A ní 20,000, 20,000 mo fi kọjá débi.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
One thousand, one thousand, 1,000.
And they allow So system wa ni ká work lé lórí. Tí system wa bá work in Nigeria, all this nonsense will not be happening. Thank you for the
Uncle, please, can I ask you a question?
No, not yet.
All right, sir.
Okay, you want to ask the okay. Oh yeah, ask one. Ẹ ask. Ẹ unmute padà.
I'm happy pé ẹ sọ pé ìlú òkèèrè lẹ wà. Have you ever come across something tí wọ́n ń pè ní zero tolerance nílùú òkèèrè tẹ wà yẹn?
Zero tolerance for?
For any abuse of whatever. Pé you go into a workplace, you go into the hospital, they tell you that for their workers, you cannot abuse them. They have zero
Yes, there is zero tolerance. Yes, zero tolerance for abuse.
zero tolerance policy.
For abuse, yes.
Yes, that is what that pilot did. So the pilot is not wrong. There is zero tolerance policy in every workplace.
Okay, sir.
The guy has no right. Now, you want to tell me that Wasiu lè lọ dúró síwájú moving train, kí moving train yẹn má pa ńjọ́ yẹn?
Okay, sir. Can I?
I beg to differ.
Listen, sir.
I beg to differ. The pilot is totally
I want to answer you with one point. I want to answer you with one point. Okay, ṣé mo lè sọ̀rọ̀ báyìí, sir?
Yes.
No, ẹ má yìí sọ̀rọ̀ o. Ẹ define zero, ẹ jẹ́ kó bá wa define zero tolerance.
Okay, sir.
Zero tolerance policy.
Ok, yẹ dúró, yẹn dúró.
Kí ló mean?
The man, ó yẹ dúró, jẹ́ kí òun ó yá. Combination ṣẹlẹ̀ ṣé àbíkẹ́ lómi gbà.
Kíkan sáré sọ, kíkan sáré sọ.
Okay.
And Ernesto, ó máa jẹ́ mi lẹ́rìí iṣẹ́ ọ̀rọ̀ tí mo sọ yìí. We work together in the same place.
Ẹ̀yin àti Westo.
Yeah. Customer care service.
Ah.
Mo fẹ́ lọ as an example, customer care service. Àwọn, there are times you